Inú àìbalẹ̀ ọkàn ni ọ̀gá àgbà ilé ìfowópamọ́ First Bank, ìyẹn Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Alẹ́bíoṣù, inú àìbalẹ̀ ọkàn ni bàbá náà ló wà báyìí o, lórí lẹ́tà abàmì tí wọ́n fi ránṣẹ́ sí ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ìyẹn inú oṣù karùn-ún ọdún tá a wà yìí, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ti jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ ààbò tó nípọn kó yí bàbá náà ká gidigidi lásìkò yìí, nítorí pé wọ́n ní páńṣá ò fura páńṣá jáná, àjà ò fura àjà jìn, bóńlé ò bá fura olè ní òkò. Àti wípé àròkò tí wọ́n pa ránṣẹ́ sí ọ̀gá àgbà ilé ìfowópamọ́ First Bank, ìyẹn Olúwaṣẹ́gun Alẹ́bíoṣù, àròkò burúkú ni o, àròkò téèyàn ò sì gbọ́dọ̀ sinmi tàbí jókòó lé lórí rárá àti rárá ni. Ǹjẹ́ àròkò wo ni wọ́n pa fún Olúwaṣẹ́gun Alẹ́bíoṣù? Bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn ilé ìfowópamọ́ tí ó dáńtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ọkàn àwọn ọmọ Nàìjíríà tó sì balẹ̀ lórí wọn, òkè téńté ní orúkọ ilé ìfowópamọ́ First Bank yóò wà. Bẹ́ẹ̀ ni ilé ìfowópamọ́ ọ̀hún ó ti pẹ́ láyé tó ti lé lọ́gọ́rùn-ún ọdún bẹ́ẹ̀, kódà òun ní báǹkì àkọ́kọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì ń ṣe dáadáa. Ṣá o, ní ọ̀sẹ̀ tó láìpẹ́ yìí ní ìròyìn ló máa jáde nípa ọ̀gá àgbà First Bank, ìyẹn Olúwaṣẹ́gun Alẹ́bíoṣù. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Abdulfatai Tijani, òun ló sì ṣe aṣọ lójú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ náà nígbà tí ó pe ìpàdé àwọn oníròyìn láti fi tó ń ṣẹlẹ̀ tó ọ̀gá àgbà ilé ìfowópamọ́ First Bank, láti fi tó gbogbo oníròyìn létí. Nínú ìpàdé oníròyìn tó ń pè ní press conference tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tí ó pè, inú màá ti jẹ́ kó di mímọ̀ o wípé ní inú oṣù karùn-ún ọdún tó kọjá ìní Olúwaṣẹ́gun Alẹ́bíoṣù ló máa rí èèmọ̀ nígbà tí wọ́n fi lẹ́tà abàmì ránṣẹ́ sí wọ́n ní àwọn ọlọ́kadà tó máa ń fi ọjà jíṣẹ́ káàkiri ìlú ètò ń pè ní dispatch rider inú màdédé mú lẹ́tà kan lọ sí ilé Olúwaṣẹ́gun Alẹ́bíoṣù tó wà lágbègbè Èkó yìí, ìyẹn lọ́nà Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Nígbà tí oníṣẹ́ náà tó sì mú lẹ́tà dé, ó fi lé ẹ̀ṣọ́ ààbò ìyẹn security ilé Ṣẹ́gun Alẹ́bíoṣù lọ́wọ́. Ṣùgbọ́n kí ìyẹn tiẹ̀ tó wo ohun tó wà ń bẹ́ẹ̀, orúkọ ọ̀gá ẹ̀ ló wà lára lẹ́tà. Kó sì tó béèrè láti bo ọlọ́kadà tó mú lẹ́tà wá, ó ti ṣáná sọ̀kadà, ó ti lọ, ó ti sá lọ tèfètèfè. Nígbà tí ìyẹn rí i pé orúkọ ọ̀gá ẹ̀ ló wà ń bẹ̀, wọ́n sì kọ pé òun nìkan náà ni ó gbọ́dọ̀ ṣí. Eléyìí ló jẹ́ kí ó fún ọ̀gá ẹ̀. Nígbà tí ọ̀gá ẹ̀ tí yóò sì já lẹ́tà wò, kàyéfì ló mà jẹ́. Ǹjẹ́ kí ni wọ́n bá nínú lẹ́tà? Ọta àbọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ iná mà bá nínú lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ sí Ṣẹ́gun Alẹ́bíoṣù, ọ̀gá àgbà ilé ìfowópamọ́ First Bank. Níṣẹ́ lọ̀rọ̀ ti wá di wàhálà o. Bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti pèsè ààbò tó nípọn yíká Olúwaṣẹ́gun Alẹ́bíoṣù, táwọn èèyàn sì ń sọ pé kí ọkùnrin náà kó lọ́ọ́ fura dáadáa lásìkò yìí.